Aláròye máa wí o.
Ó gbẹnu tán, owó tẹ bàbá àtọmọ tí wọ́n digunjalè nípìnlẹ̀ Ogun. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ̀sán Afọ́n nípìnlẹ̀ Ogun ní bàbá àgbàlagbà kan, Ọ̀gbẹ́ni Wálíù Adégbọlá, àti ọmọ rẹ̀ Fatai Adégbọlá, ẹni ọdún 23 wà. Ẹ̀sùn ìdígunjalè ni àwọn agbófinró àgbègbè náà fi kàn wọ́n. Aláròye gbọ́ wípé ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2026 yìí ní ọwọ́ pálábá Ọ̀gbẹ́ni Wálíù Adégbọlá tí í ṣe bàbá Fatai ségi lẹ́yìn tó jí fóònù Tecno olówó ńlá kan tó tó ẹgbẹ̀rún lọ́nà 160 náírà, ₦160,000, lọ́wọ́ aráàlú kan. Lẹ́yìn tí wọ́n gbá a mú tán ni wọ́n lọ́ọ́ yẹ ilé rẹ̀ wò bóyá wọ́n á tún rí ẹrù olè mí-ín nínú ilé rẹ̀. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún àwọn ọlọ́pàá náà nígbà tí wọ́n bá ìbọn ṣakabùlà kan àti ìbọn ìléwọ́ méjì mí-ín, èyí tí ọmọ bàbá náà ń lò láti fi digunjalè nínú ilé tí wọ́n ń gbé. Wọ́n fọwọ́ òfin mú bàbá àtọmọ náà lójú ẹsẹ̀ nítorí táwọn méjèèjì kò lè ṣàlàyé ohun tí wọ́n ń lo ìbọn náà fún fáwọn ọlọ́pàá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, SP Olùṣèyí Babáṣèyí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, ìyẹn lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ ló ṣàlàyé báyìí pé ní nǹkan bíi aago 7:30 ọjọ́ 22 oṣù karùn-ún ọdún yìí ni àwọn ọlọ́pàá àgbègbè Afọ́n fọwọ́ òfin mú àfúrásì ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Wálíù Adégbọlá, lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn wípé ó jí fóònù olówó kan lọ́wọ́ ẹnìkan lágbègbè ọ̀hún. Àwọn ọlọ́pàá tẹ̀lé e lọ sílé rẹ̀ bóyá wọn á jẹ́rìí àwọn ẹrù olè mí-ín níbi tó ń gbé. Nígbà tí wọ́n fi máa dé ilé rẹ̀, wọ́n bá ọmọ rẹ̀ Fatai Adégbọlá nílé. Wọ́n yẹ àwọn inú ilé náà wò, wọ́n sì bá àwọn ìbọn oríṣiríṣiì níbẹ̀, ìbọn ṣakabùlà kan, ìbọn ìléwọ́ kékeré méjì àtàwọn ohun ìjà olóró mí-ín ni wọ́n rí nínú ilé náà. Alūkkóró ní ìwádìí ń lọ lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní àwọn máa fojú bàbá àtọmọ náà balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí wọn tán. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Ọ̀jájúní, wàá kìlọ̀ fáwọn oníṣẹ́ ibi gbogbo pé kí wọ́n tètè fìlú sílẹ̀ nítorí pé òun kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn ọ̀daràn nípìnlẹ̀ náà báyìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.